Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi láti ilé látoko. Mo kí yín dé ìlú èbó, dé gbogbo Áfíríkà tí ó wà láyé. Mo kí yín púpọ̀ o. Ẹ kú àdásí wa, ẹ sì kú ìgbìyànjú wa. Ọlọ́run ó kẹ́ gbogbo yín papọ̀, gbogbo ẹni ìjásán ṣe fún gbogbo rẹ̀ pápátá, gbogbo ẹ̀ ni ó já kúrò lára yín.
Àṣẹ.
Èyí tó mi ó já, èyí táfẹ́fẹ́ ó já, èyí táwọn ìyá mi ó já, ó já kúrò lára yín. Ọ̀rọ̀ yín ó sì túrú, ẹ sì rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà.
Àṣẹ.
Gbogbo ń tẹ́ ẹ ná pápátá yóò wọlé padà fún yín o.
Àṣẹ.
Alátìlẹyìn yóò bá tì yín lẹ́yìn o.
Àṣẹ.
Ẹni ó bá wá kù káàtó tí ò rí mi pè mọ́ tẹ́lẹ̀, nọ́mbà mi náà ní, ẹ pè mí, yín ràn yín lọ́wọ́ lérí ẹ̀. Ẹni tó bá kù káàtó díẹ̀, yín ràn yín lọ́wọ́. Ẹni bí náà tán lásọ,
ẹ̀jẹ̀ tán lẹ́ẹ̀kan náà.
Níbi ẹ bá ti lo wàsó, ó di dandan, n ó ní kẹ́ mú 2,000 wá àbí 20,000, n ó sì gbìyànjú fún yín, gbogbo rẹ̀ ó sì jọra wọn. Ẹ má payà omi ojú tó ti wà lára tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ́lọ́lọ́lọ́lọ́, kò rí bẹ́ẹ̀. Ẹ ṣe é ṣe, kò rí bẹ́ẹ̀. Ẹlòmíì ló ń ná mọ́tò síbẹ̀, òun kọ́lé fún ológun, ó ń ṣe gbogbo ẹ̀ fún ológun, ó bá délé lérí pọ̀ náà ni. Ẹ má wọrí, gbogbo rẹ̀ yóò dáa.
Àṣẹ.
Tẹ́ bá ti ń wò mí, tẹ́ ń sì ń pe ìránṣẹ́ mi, pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀rọ̀ yín ó bá mu. Ẹni tí ń wáṣẹ́, ẹni tí ń wóyún, ẹni tí ń wọ́kọ, ẹni tí wọ́n ń fún lábẹ́rẹ́ òru, ẹni wọ́n ń kì mọ́lẹ̀ lọ́rùn, ẹni tí òjò lè dìde.
Ẹni tí ń jẹ ń jẹ ojú oorun.
Ẹni tí ń jẹ ń jẹ ojú oorun, àbí jàǹkáwọ̀ wọ́n ń gbé séńtọ̀ lójú, wò tiẹ̀ jẹ́ orí náà, wò jẹ́ ó dìde. Bó bá ṣe é ṣe lérí pọ̀ kan náà ni. Ọmọ ń bẹ ńlẹ̀, ìyàwó ń bẹ ńlẹ̀, ẹlòmíì ti tọkọ̀ lérí kó lè jẹ́ èèyàn, ẹlòmíì ti talé, ẹlòmíì ti talẹ̀ rẹ̀. Ẹ fọkàn balẹ̀, tèmi ò ní à ń talẹ̀, à ń talẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Tó bá ti dójú bọ́ọ̀lù, tó o bá ti sun oore, èmi kí n ó béèrè rẹ̀ lọ́wọ́ rẹ̀, àwọn tí ẹ ṣe é fún ọ náà ń ó béèrè rẹ̀ lọ́wọ́ rẹ̀. Àmọ́ tó bá dójú bọ̀ rẹ̀, tó bá lè sun oore, ó tún gba oore náà ni, yóò sì fi mọ́ ọgùn sí náà ni. Alaikum salam wa rahmatulahi barakatuh.
Ọ̀dà ìyá wa, àwọn tí wọ́n bá ń ní ọkọ ọ̀run tí wọ́n ní ìbálòpọ̀ ojú oorun ńkọ́?
Ẹgbẹ́ ọ̀run là á tọ́jú fẹ́ńtọ̀ ọ̀hún. A lè tọ́jú ẹgbẹ́ ọ̀run fún èyí tó bá jẹ́ lẹ́gbẹ́ ọ̀run. Tó bá jẹ́ níta
Ẹlòmíì olóhùn ti dirù ẹgbẹ́, kò lọ náà.
Bẹ́ẹ̀ ni, wo òdì bó ti yẹ kí wọ́n dì ní. Tó bá ṣe pé ẹrù ẹgbẹ́ tí ẹ bá ṣe pé bí láyé di fẹ́lẹ̀lẹ̀ nísìn, ẹrù ẹgbẹ́ gẹ́gẹ́ bí ìgbà tó mo sọ àlùkùránì kalẹ̀ tí gbogbo èyí ó pa kése, tí yóò máa sunkún, tí bàbá máa sunkún pé ọlọ́mọdé á sì wí, ọlọ́mọdé á sì wí. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ọ̀run àti ọkọ ọ̀run àti orogún ọ̀run àtọmọ ọ̀run àtẹ̀yà àpàtẹ ọ̀run tó bá wálé ayé yóò fìtínà ìyá àti bàbá, kò ní í dúró bọ̀rọ̀. Gbogbo ń tẹ́ wá ná káàkiri kékeré báyìí náà ni. Gbogbo ẹlòmíì tí ló ná 1 million nítorí ẹgbẹ́, ẹlòmíì ò ní òun ti ná 2 million nítorí ẹgbẹ́. Kò tó bá òun, kò tó bá òun. Àbá sẹ́ni kankan jẹ́ o, torí bí a ti ṣe là á ti jẹ, àtàbà sẹ́ni kankan. Àmọ́ ẹ má dúró, ẹ padà kan olóore.
Ẹ bá ń pe nọ́mbà alájà náà.
080 80 77 40 12.
080 80 77 40 12. Ẹ bá ń pè lẹ́ẹ̀kan sí.
080 80 77 40 12.
080 80 77 40 12. Ẹ bá ń pe WhatsApp number.
090 28 16 48 98.
090 28 16 48 98. Ẹ pè lẹ́ẹ̀kan sí.
090 28 16 48 98.
090 28 16 48 98. Ẹ dákun, nọ́mbà méjèèjì péré náà lọ́dọ́dọ̀ alájà o. Ẹ mọ̀ pé nọ́mbà mi ò, nọ́mbà méjèèjì bẹ́ẹ̀ nìkan bá fi nọ́mbà mi pè yín tó ní látọ̀dọ̀ ìyálóde agbọmọláganmọ́ ni, rárá o, nọ́mbà méjèèjì tọwọ́ ọ̀dọ̀ wọn ni. Ẹ ṣí àṣẹ, ẹ like, ẹ dẹ̀ comment. Ẹ màmá wa, kí lẹ fẹ́ fáwọn èèyàn tí wọ́n fẹ́ jàǹfààní? Ẹ ti fún ọ lómi gúre, ẹ ti fún ọ lóríṣiríṣi.
Ní àwọn ọkọ ọ̀run tí ẹ bá fẹ́ tọ́jú wọn, wọ́n kọ́kọ́ ní kó lè sa sùkù méje lérí àtàn.
Ẹ gbọ́, wọ́n ní tọkọ ọ̀run bá ń dà ọ́ láàmú, àbẹ́gbé ọ̀run bá ń dà ọ́ láàmú, wọ́n ní kó kọ́kọ́ lọ ra ka sùkú méje lórí àtàn.
Ọba sì rí lẹ́ǹkùlé.
Wọ́n lọ́ọ̀ bá sì rí ńlẹ̀ẹ́lẹ̀ kó rí lẹ́ǹkùlé.
Rí pópé méje.
Wọ́n ní kó rí pópé méje o.
Ọwá lè jẹ́ ewé ọ̀kan òjọ̀ kan.
Ewé ọ̀kan òjọ̀ kan.
Kó jẹ́ méje.
Méje.
Ọwá fi iyọ̀ sí.
Ṣéwé kan ní jẹ́ bẹ́ẹ̀ àbí oríṣi ewé kọ̀ọ̀kan?
Oríṣi ewé kọ̀ọ̀kan.
Méje.
Òjọ̀ kan. Ewé tí jẹ́ bẹ́ẹ̀ wà, àmọ́ wò lè rí.
Ṣùgbọ́n kó wá ewé oríṣi méje.
Kó wá já, kó wá bu iyọ̀ sí i, kó wá gba láàrin ọ̀nà tí gbogbo ayé bá rìn tútù lóru, kó wá lè sòsù káǹkalẹ̀ fún ọkọ rẹ̀.
Tàbáya rẹ̀. Tàbáwọn ẹgbẹ́ rẹ̀.
Tàbí aya Tàbí orogún tàbí ẹgbẹ́ tó ń bá wáyé, yóò wá kó lórí ìta, yóò wá dá sọ́nà mẹ́ta, yóò wá dá kọjá lẹ́ẹ̀mẹ́ta, yóò fò Lẹ́ẹ̀mẹ́ta, yóò wá tutọ́ sí, yóò wá pẹ́yìn dà. Ó ti pọnmi wọn fún ọ̀nà. Pẹ̀lú ògo Ọlọ́run, bẹ́gbẹ́ rẹ̀ ti wò ó tó, yóò wọ́n ẹ̀nì ẹ̀. Kìí jẹ́ lómi ò lọ́kọ, kìí jẹ́ lómi ò bímọ, kìí jẹ́ lómi ò lówó, kìí jẹ́ lómi ò lá. Máa ń dààmú ìgbésí ara ẹlòmíì, ẹ̀mí ẹlòmíì wọ́n sì máa ń fà pé káwọn ó dá padà. Nínú fi di pé kẹ́ ẹ ṣètùtù yìí hùn.
Ẹ̀yin àwọn tí oyún ìjú ń bá ń dà láàmú nǹkan, ká tó máa lọ torí àkókò wa.
Àwọn tó lóyún òjú tí bá ti ń dà láàmú, pẹ̀lú ògo Ọlọ́run, lọ́lá nàbí mọ́mọ́, kò sí wọ́n ti kirikiri, ó sì pọ̀ ń ta, ó pọ̀ ń ta fà. Àwọn ọlọ́pẹ́sàn náà ń tíráì, wọ́n ń ṣiṣẹ́. Ó jẹ́ nǹkan burúkú tí tó máa wù ni, kò sí ọ̀nà rẹ̀ kó mọ́ wù. Téèyàn bá ti ṣe, bá ti ṣe ológun sí i, tí ó sì máa lọ wọ́ọ̀dù rẹ̀ ní gbogbo ìgbà, yóò tún wù. Àmọ́ téèyàn bá ti wá tíráì tí Yorùbá tó rìn, táwa fi yọ, tí ó bọ́lẹ̀, tí ó máa yọ bọ́lẹ̀ fúnra rẹ̀, ẹnìkan ò ní tì, ẹnìkan ò ní fà, tí ó fi bọ́lẹ̀ fúnra rẹ̀. Bẹ́ẹ̀ bá lè ṣe,
Ẹ wo, ẹ bá ń pe nọ́mbà alájà ká máa lọ fún tòní.
080 80 77 40 12.
080 80 77 40 12.
080 80 77 40 12.
080 80 77 40 12. WhatsApp ńkọ́?
090 28 16 48 98.
090 28 16 48 98. Ẹ ṣé o.